Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tí a bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sí tìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àgbáyé náà wá sí etí gbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Olórí ilé ìgbìmọ̀ aṣòfin àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà, Akpabio, ni ó ti gbóṣùbà káre fún àwọn mùsùlùmí lásìkò pọ̀pọ̀ ṣìnṣìn ọdún ìtúnu ààwẹ̀. Àwọn orílẹ̀-èdè kan tó fi mọ́ orílẹ̀-èdè South Africa ni wọ́n ti ń súnmọ́ Aliko Dangote láti máa pèsè epo rọ̀bì fún wọn ní orílẹ̀-èdè kówá wọn. Ẹnìkan tó jẹ́ ọ̀kan gbòógì nínú ẹgbẹ́ òṣèlú APC, Aṣòfin Ali Ndume, ni ó ti sọ di mímọ̀ wípé òun kò bẹ̀rù àwọn ènìyàn nínú ẹgbẹ́ òṣèlú ADC. Ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Delta ti bá àwọn mẹ́rin tí wọ́n ṣe agbátẹrù ayẹyẹ kan èyí tí wọ́n fi fi àwọn obìnrin ṣẹ̀sín. Wọ́n ní iná ló ti ṣe bẹ́ẹ̀ ṣe ìpalára fún àwọn ilé bíi méjì ní ìlú Ìbàdàn. Lẹ́ka ìròyìn eré ìdárayá, igbákejì akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles lórílẹ̀‐èdè Nàìjíríà, Ògúnmọ́dẹ́dẹ́, ló ti gba ìwé àṣẹ ti àjọ UEFA. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí ní orúkọ tèmi. Ẹni tí ń ṣe olórí ilé ìgbìmọ̀ aṣòfin àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà ló ti nawọ́ ìkíní kú oríire sí gbogbo àwọn mùsùlùmí òdodo ní orílẹ̀-èdè Nàìjíríà, tó sì pè fún ìwà àánú, ìdáríjì àti ìṣọ̀kan. Akpabio, ẹni tí ó sọ eléyìí dímọ̀ nínú ọ̀rọ̀ ìkíní kú oríire tó fi ránṣẹ́ sí gbogbo àwọn mùsùlùmí látàrí bí wọ́n ṣe ṣe àṣeyọrí nípa ti ààwẹ̀ Ramadan, tí ó sì rọ̀ wọ́n láti máa tẹ̀ sí ọwọ́ iwájú nípa ti àwọn ìwà kan. Gẹ́gẹ́ bí ó ṣe sọ dímọ̀ pé pọ̀pọ̀ ṣìnṣìn ọdún yìí ni ó gbọ́dọ̀ máa rán wọn létí nípa ti àwọn ohun tó dàbí ìwà ìdáríjì àti àwọn nǹkan kan, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀. Bákan náà ni ó sọ di mímọ̀ pé àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú ẹ̀mí ìtúnú àwẹ̀ ni àwọn nǹkan tí ó gbọ́dọ̀ máa bá wọn gbé títí láéláé. Bákan náà ó sọ di mímọ̀ pé lórúkọ mọ̀lẹ́bí òun àti àwọn ènìyàn tí wọ́n jẹ́ ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin ní orílẹ̀-èdè Nàìjíríà ni òun kí gbogbo àwọn mùsùlùmí. Bákan náà ni Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti kí gbogbo àwọn mùsùlùmí kú ayẹyẹ ọdún ìtúnú àwẹ̀. Àwọn orílẹ̀-èdè ní ilẹ̀ adúláwọ̀ lọ́lọ́kan-ò-jọ̀kan tó fi mọ́ orílẹ̀-èdè South Africa ni wọ́n ti súnmọ́ ẹni tí ń ṣe iléeṣẹ́ Aliko Dangote láti jẹ́ kí ó máa pèsè ohun tó ní ṣe pẹ̀lú epo rọ̀bì fún àwọn látàrí àwọn nǹkan tí ó wáyé bí ìjà ní orílẹ̀-èdè Iran. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ wípé wọ́n ti fi hàn wípé ìjà tí ń wáyé lórílẹ̀-èdè Iran ló ti gbé igi dínà àwọn kankan bí epo fún àwọn orílẹ̀-èdè kọ̀ọ̀kan ní ilẹ̀ adúláwọ̀. Eléyìí ló jẹ́ kí àwọn orílẹ̀-èdè bíi South Africa súnmọ́ ẹni tí ń ṣe Aliko Dangote láti sọ di mímọ̀ fún bóyá ó lè máa pèsè epo rọ̀bì fún àwọn. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé orílẹ̀-èdè South Africa ni wọ́n ti ń gbé sí iwájú iléeṣẹ́ Aliko Dangote wípé àdéhùn yìí yóò máa lọ fún oṣù 12. Bákan náà ní orílẹ̀-èdè Kenya, Ghana, àwọn náà ti kàn sí iléeṣẹ́ Dangote lórí ọ̀rọ̀ epo náà. Ẹnìkan tó jẹ́ aṣòfin tó sì jẹ́ ẹni tó lẹ́nu nínú ẹgbẹ́ òṣèlú APC, Ali Ndume, ni ó ti sọ di mímọ̀ wípé ọkàn òun balẹ̀ o, wípé ẹgbẹ́ òṣèlú APC ni wọn yóò padà sí ipò agbára ní ọdún 2027. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ pé àwọn ẹgbẹ́ òṣèlú alátakò ADC tí àwọn èèyàn rẹ̀ jẹ́ Àtíkù Abubakar, Peter Obi àti Rotimi Amaechi ni wọn kò tíì jáde pẹ̀lú ohun tí wọ́n lè fi gbéná wojú Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ lórí ètò amóhùnmáwòrán kan níbẹ̀ ló ti fi yé àwọn ènìyàn wípé òun kò kọmi lóminú nípa ti àwọn ará bíyè. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ pé lápá kan ó ṣeéṣe kí òun máa bẹ̀rù nítorí pé àwọn èèyàn gbòógì ló wà nínú ẹgbẹ́ òṣèlú náà, ṣùgbọ́n wọn kò tí ì sọ nǹkan kan ní pàtó èyí tí wọ́n mú dání tí wọ́n lè fi gbéná wojú Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Bákan náà ló mẹ́nuba àwọn làásìgbò èyí tí ó ń ṣẹlẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú PDP.
Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Delta ni wọ́n ti rí ọwọ́ tó àwọn ènìyàn márùn-ún tó fi mọ́ olórí ìlú àti àwọn èèyàn tí ó ṣe agbátẹrù ayẹyẹ kan tí wọ́n pè ní Ozoro Festival, níbi tí àwọn ọkùnrin kan ti ń ṣe ohun tí kò tọ̀nà sí àwọn obìnrin tí wọ́n bá jáde ní àsìkò náà. Alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà, Bright Edafe, òun ni ó sọ ilé ìdímọ̀ lójú òpó abẹ́yẹfò Twitter X lónìí. Gẹ́gẹ́ bó ṣe mẹ́nuba gbogbo àwọn ènìyàn tí ọwọ́ ti bá, ó sọ dímọ̀ pé ẹni tí ń ṣe alábòójútó fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà, Àìná Adéṣọlá, ló ti pa á láṣẹ pé kí wọ́n tarí gbogbo àwọn ará bíi lọ sí ẹ̀ka tó ń rí sí ìwà ọ̀daràn. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé àwọn ẹni wọ̀nyí ni wọ́n fi ọwọ́ òfin gbé lójú ẹsẹ̀, tí wọ́n sì ṣèlérí pé ìdájọ́ òdodo yóò ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ wọn. Bí ẹ kò bá gbàgbé pé lọ́jọ́bọ̀ Thursday àná yìí ni àwọn arákùnrin yìí níbi ayẹyẹ Ozoro ti ṣe ohun tí kò tọ̀nà sí àwọn obìnrin kan. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ pé ó ṣeéṣe kí wọ́n ti fipá bá àwọn èèyàn kan lájọṣepọ̀, ṣùgbọ́n ìròyìn kò tí fi ìdí rẹ̀ múlẹ̀. Bright Edafe ni ó ti wá sọ dímọ̀ pé irúfẹ́ ìwà yìí ni kò tọ̀nà àti pé ayẹyẹ kẹ́yẹ kan tí wọ́n bá fẹ́ ṣe ní ìpínlẹ̀ náà, wọ́n gbọ́dọ̀ rí pé ètò ààbò ó dájú. Ní ìlú Ìbàdàn ni wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé iná ló ti ṣe ìpalára fún àwọn ohun dúkìá ilé tí ó ń lọ bíi mílíọ̀nù náírà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé ilé méjì ni iná náà ṣe ìpalára fún ní ìlú Ìbàdàn tí í ṣe olúìlú ìpínlẹ̀ Ọ̀yọ́. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé ilé àkọ́kọ́ ló wà ní ojú ọ̀nà májẹ̀kóbàjẹ́ Ìdí Ọ̀sán Ìwó. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ìṣẹ̀lẹ̀ yìí ló ṣẹlẹ̀ ní àná, ṣùgbọ́n kò sí ẹ̀mí tí ó bá lọ. Alága fún iléeṣẹ́ panápaná ní ìpínlẹ̀ Ọ̀yọ́, Maruf Akínwándé, ló fi ìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀, tó sì sọ di mímọ̀ wípé bí àwọn ṣe débẹ̀ ni àwọn bọ́ sí ojú ẹsẹ̀, tí àwọn sì rí pé àwọn rí iná náà pa kó má bàa tàn dé ilé kejì. Bákan náà ni wọ́n sọ di mímọ̀ pé níbì kan náà ní irúfẹ́ ìṣẹ̀lẹ̀ yìí ti wáyé ní agbègbè kan tí wọ́n pè ní Òṣòdì Street, Ọlọ́runṣògo. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé ohun èlò ìdáná ló ṣokùnfà iná tibẹ̀. Lẹ́ka ìròyìn eré ìdárayá, igbákejì akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles torílẹ̀-èdè Nàìjíríà, Daniel Ògúnmọ́dẹ́dẹ́, ni ó ti gba ìwé àṣẹ iṣẹ́ akọ́nimọ̀ọ́gbá ti àjọ UEFA. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ wípé eléyìí ni yóò tún bu omi rin ìrìn àjò Ògúnmọ́dẹ́dẹ́. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ wípé eléyìí jẹ́ ọ̀kan gbòógì ìgbésẹ̀ kan nípa ti ètò ẹ̀kọ́ iṣẹ́ akọ́nimọ̀ọ́gbá ní ilẹ̀ Europe. Ògúnmọ́dẹ́dẹ́, ẹni tí wọ́n rí gẹ́gẹ́ bí ọ̀kan gbòógì, ọ̀kan lára àwọn akọ́nimọ̀ọ́gbá èyí tí ó dá lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹni tó ti ṣe ìrànlọ́wọ́ fún ikọ̀ agbábọ́ọ̀lù Remo Stars láti gba ìdíje líìgì ti orílẹ̀-èdè Nàìjíríà ní sáà tí ó kọjá, tó sì pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles torílẹ̀-èdè Nàìjíríà níbi ìdíje AFCON. Bí ó ti mọ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àgbáyé náà wá sí etí gbọ̀nyìn. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa aláwọ̀ máa ṣe nǹkan ìkànnì ṣe wá o. Ire o, ire kàbìtì.